Jazakumullahu khairan. Wọ́n ní irùngbọ̀n tí wájìbù ni, tí wájìbù ní irùngbọ̀n. Náà Abu Aisha wọ́n ní wájìbù ní irùngbọ̀n. Na'khudhu bi qawli. Wájìbù ní irùngbọ̀n náà bidalili qawluhu alayhi salatu wassalam, awfu al-liha. Anábì ní ẹ fílẹ̀ alayhi salatu wassalam. Àwọn àfá àwọn tó lọ bí pé kìí sọ̀rọ̀ àwọn kan náà sọ yìí náà, kí ni wọ́n gbára lé? Wọ́n ti bẹ̀rẹ̀ dábì di mas'alatun usuliyatun khilafiyya. Wọ́n ní al'amru lil wujub kìí sí lọ́dọ̀ táwọn àwọn káwọ́ lọ bẹ́ẹ̀ lóòótọ́. I think al-Juwayni gan lọ bẹ̀, rahimahullah. Ká sọ pé al'amru lil wujub, àwọn gan lọ bẹ̀ kì í ṣe al'aslu anna al'amru lil wujub. Wọ́n mọ́ ìrì tí wọ́n náà bọ́ jùmúrù sọ pé rárá, al'amru lil wujub náà làánà. A kan discuss ẹ̀ka talibul ilm pé kí ni wọ́n rí, kí ni wọ́n sọ, ká lè gbọ́ yé. Ṣùgbọ́n táwọn náà lọ gbé àwọn al'amru lil wujub. Tá a bá ti wá rí, wọ́n ní annaqilu anil asli mutalabun bidalil. Ẹ má gbàgbé kọ́ ìdá yóò ó yanjú tó pọ̀. Annaqilu anil asli, tá a bá ilé gbà tí mi àti bá ti rí gbà pé al-aslu fil amri al-wujub, kó tọ́ka sí dandan ní àṣẹ. Tá a bá ti ráṣẹ lọ́dọ̀ ànábì báyìí, kó tọ́ka sí dandan ní ìpìlẹ̀ ń bẹ. Ẹn tí ó wà mú anything tá a bá ti jọ agree pé ìpìlẹ̀ rí, ẹn tí ó mú kó bẹ́ẹ̀ mutalabun bid-dalil, òun wá ní ìdíkó mẹ́rin wa. Lóòótọ́ aslu ni, but hadha dalilu yasrifuhu an aslihi, ẹ̀rí imú kó lórí aslu rẹ̀. Bàtà tí wá rẹ̀rí ìjọ́ tèmi bá ti kó ti pé awfu liha, tí wọ́n ní awfu mẹ́yẹn sígọ́tù kíní tó ní sígọ́tù al'amuru, ó ti kọ́ pé al'amuru lil wujub. Tó bá ilé lọ mọ́sáàbù àwọn al-usul tó lọ́bẹ̀, bí ó sì lọ́bẹ̀ zuluman ámù àwọn àfáà kọ́ wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Fún àwa tí a bá ní lọ́kàn pé a fẹ́ lọ sí hajj tàbí umrah, lára tó ṣe pàtàkì ni wípé ẹni tá bá lọ, ó jẹ́ ẹni tó mọ̀ nípa ètò hajj àti umrah, tó sì mọ̀ nípa ṣẹ̀ríà Ọlọ́run ọba àlekẹ́lá nípa iṣẹ́ hajj àti umrah. Fún àwa tí ó bá wù wá láti lọ sí hajj tàbí umrah pẹ̀lú àwọn àfáwà Al-Ustadh Abu Khadija Sanadi hafidhahullah, aláǹfààní àti lọ pẹ̀lú oríṣiríṣi hajj and umrah packages tá a ní. A lè kàn sí wa pẹ̀lú nọ́mbà tí ó wà lójú screen wa yìí. Ẹ jẹ́ ká máa bá wa sí wa lọ.
Bí ò bá lọ́bẹ̀ zulman ámù, kò lè ní indibat. Ẹ̀rí àwọn masáì tó ti takò dáadáa yóò máa lọ káàkiri wa ẹ̀. Ó mú bí, ó mú bí, hádà zulm. Ẹ̀fí wọn lẹ́nu, ẹ̀fí wọn lẹ́nu. Al'amru lil wujub, tó bá ti agree pẹ̀lú wa pé al'amru lil wujub, ó kàn ó wá ní kìí sọ̀rọ̀ yẹn, àwa ní anta mutalabun, kí lẹ̀ rí tó gbé kó lórí aslu rẹ̀? Ó sì wá láò torí pàánà bí ò fárun gbọ̀n rí alayhi salatu wassalam. Yes, ẹ̀rí wáyé pé kana ba'du as-sahaba ka Abi Huraira wa Abdullahi ibn Umar ya'khudhuna min lihahum. Abu Huraira, Abdullahi ibn Umar, wọ́n máa mú nínú líyà wọn qabdu, wọ́n fi ọwọ́ sí déédéé, ó sì tún lásìkò tí wọ́n ní wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Law sahha, law sahha, tó bá fẹsẹ̀ rìn lẹ́bẹ̀ẹ́. Ana amilu ila qawli Allahi subhanahu wa ta'ala, laqad kana lakum fi rasulillahi uswatun hasanah. Níta so awfu lè àfihàn mọ́lẹ̀ náà abẹ́lọ́n kò ṣe dáadáa fún wa. So lè gùn kọjá extent tá sọ pé eléyìí tí kò ní àádá ọ̀rọ̀ jọ́ mi. Wallahu a'lam. Ọ̀ràn yẹn ní irùngbọ̀n fọ́kùnrin, èèwọ̀ ní fóbìnrin. Dandan ni kóbìnrin fà ó bá wà lára rẹ̀. Barakallahu fikum.